Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wá síbi Adédọ̀yìn, ìyẹn náà ní ẹ owó tó ní ìdí kan fẹ́ẹ́ fi ṣe surgery ní tòótọ́, pé ó ní ìdí owó yẹn. Ah, kí ló táwọn èèyàn parọ́ báyìí? Ìkà mà làwọn people yìí o, lórí òkú ọmọ 26 years, wọn dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ́. Ah, ó ga o, it is well.
Ṣe láwọn people yẹn, wọ́n ti gba owó jìnnà, owó tí wọn ò jẹ́ kí Gùrẹ́sì tí ìgbà tó jẹ́ pàṣírí Gùrẹ́sì ti tú lọ́dọ̀ PS, owó tí ò wá rí gbàtọ̀ lọ́wọ́ PS yẹn, ọgbọ́n nǹkan tí wọ́n dá nìyẹn. Ṣẹ̀gẹ́ àṣírí wọn dẹ̀ wà lọ́wọ́ Gùrẹ́sì gidi gan. Gbogbo wọn pátá, àṣírí wọn wà lọ́wọ́ Gùrẹ́sì. Wọn ló fi back up Gùrẹ́sì, ló fi jẹ́ pé wọ́n fi fa Gùrẹ́sì mọ́ra, because ìgbà tí Tarífà bẹ̀rẹ̀, wọ́n fẹ́ kan Arífà má gbélégùn pa. Ok, ìwọ náà ló wá sí orí live, ló tán gbogbo ẹ̀, ó tán Instagram, ó tán YouTube, ó tán Facebook, ó tán TikTok, ló ń parí fálólè lórí gbogbo platform yẹn. Ok, ó lè tó parí fáyẹn, kí ló mọ tó fi lè pe Gùrẹ́sì náà ní olè ẹ láì ṣe bí yá pé o bá wọn ra mọ́tò tíwèé mọ́tò wà lọ́wọ́ ẹ̀, ìwé tírọ́ọ̀kì, láì ṣe bí yá pé ó wà lọ́wọ́ ẹ̀, láì ṣe bí ẹ gbọ́, ṣé tó bá fi bíyàn ta mọ́tò, ṣé wọ́n kọ́ gbèwé fún yàn ní ṣèbí tó bá rí báyà fún ẹ̀ ṣe máa sọ pé ó yá o, ẹ lọ gbàwé bíbá yìí o, táwọn ènìyàn bá ti sanwó o, wọn ò ṣe bẹ́ẹ̀.
Ta mọ́tò kò bá ta mọ́tò, kò bá ta mọ́tò, ó fún
Náà èmi kàn fi ń sọ̀rọ̀ ni, mo kàn fi ń sọ̀rọ̀ ni, mo kàn fi ń sọ̀rọ̀ ni. Tí Gùrẹ́sì wá dé, ẹ wá ní ká má dá, ẹ wá ní pé wọ́n pa wọ́n mọ́ Gùrẹ́sì ni wọ́n ń ṣe gbá. Ẹ wò, owó tí Gùrẹ́sì ò ráyè gbà lọ́wọ́ PS, olódọ́gbọ́n pé wọ́n l'accident yẹn ló wá gbà padà yẹn. Bó dẹ̀ ṣe wà yẹn, kọ́dún tó parí, accident tó sọ pé ó ṣe yẹn, ó máa padà ṣẹlẹ̀ sí ẹ, because àwọn èèyàn ti àwọn ayé máa ṣe wọn bá báyìí káàánú lódìdí báyìí ni. Ẹ̀yin olórí burúkú àgbàlagbò òde.
Òun náà bọ́lá ti wá rí fọ́tò owó lọ́rùn tó gbé wá tó fẹ́ jọra wọn.
Justice for man yẹn o, justice for man yẹn tó gbé.
Ẹ mọ̀ kan, no, ó possible, ó possible.
Olóṣì ni ẹ ò síbi tó dáa. Wọ́n ló sọ pé ó máa mú nílé lọ Canada, ìgbà yẹn wá kọ́ ṣé ká máa.
Àwọn olówó gbó tí sílẹ̀, àwọn olówó gbó.
JK, ṣé Bàṣírà lorúkọ ẹ̀?
Congratulations o, congratulations.
Chineke in advance.
Bàṣírà lorúkọ ẹ̀ ní Bàṣírà Bàṣìjẹ́.
Ṣe bẹ́rẹ̀ àwọn ọmọ èèyàn
Ṣé visa Canada wá easy láti tètè
Ẹ máa wòran nǹkan tó wà ní tẹ́ pé lórí àbòsí ni, ẹ máa wòran.
Ẹ ibi ìjà ìwọ máa ń wá. Ẹ Ìyá Àbàdàn, ẹ ìyá ọ̀rọ̀ ọ̀bọ̀, ṣé lèsì lẹ máa mú àgbà àǹkàrà fún freedom yìí?
Focus. Àǹkárá ni o, àǹkárá la fẹ́ mú o. Ẹ̀jẹ̀ máa lọ sí ọ̀gá.
Èmi rọ̀, ìmọ̀ye ọmọ ló ti ṣe freedom.
Ẹgbàá a sì máa padà wá gbowó, a máa padà gbowó.
Iṣẹ́ wọn Iṣẹ́ wọn ni voiles àti cordless.
Èmi mo kọ́kọ́ gbàyè yìí ni mo gbàyè tán fún báyìí, gbogbo àwọn ọmọọṣẹ́ tó kù ń gbàyè ni God's protection.
Ẹ̀yin yìí da, ẹ̀yin yìí da, mọ̀mí jẹ́ ẹsẹ̀ yìí da.
Rọ̀ yìí mi rọ̀. Màmá tí gbogbo lé lọ́wọ́ ẹ ló wà araba mi.
Mo mà dé miss sí ìyá ọ̀rọ̀ bọ̀ yẹn.
Màmá gbogbo lé lọ́wọ́ ẹ ló wà Araba
Ṣé wọ́n lè yá ọ̀rọ̀ bọ̀ ni? Ẹjọ́ ẹ gist àti Zainab.
No, wọ́n àpọ̀dún wà ń ta, wọ́n ránṣọ, wọ́n busy, wọ́n sọ pé àwọn busy.
mi. Gbogbo lé lọ́wọ́ ẹ ló wà araba mi. Gbogbo ẹ ti wà lọ́wọ́ ẹ o, màmá tí. Ṣé yẹ you can take over. Hmm? You can take over.
Ṣé wọ́n rí nísìn tí
Ẹ kúrọ̀lẹ́ o, everybody.
Ẹ kọ́lẹ̀ nísìnyí
Ẹ kúrọ̀lẹ́.
Ṣé wàá pa?
táṣìírí wọn ti tú, wọ́n wá ń rìn káàkiri, gbogbo wọn wá ń rìn káàkiri bí òkú.
Ẹ má bínú, máa sáré bọ́ọ̀lù padà.
Ok, ya.
Wọ́n á fún yín ní kéde pàtàkì ni. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí aṣọ ẹbí, èmi dẹ̀ ni mo wà ní ìkẹ́ oúnjẹ. A fẹ́ ṣe freedom fún ẹni tó gba
Bàbá tí ẹ má wá sí show mi o. Ẹ má wá sí show mi o, mo ní ká wọlé sí.
Ṣé ti gbọ́?
Ẹ ti lé gbogbo wa, ẹ ti lé sísà mi.
Ṣé ẹ gbọ́ mi clearly?
Ẹ má wá sí show mi o.
Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ náà, à ń gbọ́ náà.
Èló ni léèsì ẹ máa sọ̀rọ̀.
A fẹ́ ṣe Ẹni tó gba ìyọ̀ǹda ó fẹ́ ṣe freedom, so èmi ni mo wà ní in charge ní ìkẹ́ aṣọ.
Ń gbọ́ gbọ́ náà ń gbọ́ gbọ́. Ń gbọ́ gbọ́ náà ń gbọ́
Ẹni tó bá ti fẹ́ rà kó kàn sí
Bẹ́ẹ̀ pé tẹ máa gbowó tẹ̀ ní aṣọ, a máa bẹ̀rẹ̀ ata ata méjì o.
Láíláí. Láíláí láíláí.
Wọ́n máa raṣọ, wọ́n máa raṣọ, wọ́n máa raṣọ.
Ṣé kò ń ṣòwò?
Wàá náà mẹ́fà ni mo máa gbé.
Freedom. Lọ́jọ́ freedom dẹ̀ nìyí, ẹ má worry, oúnjẹ máa tó, everything pọ̀.
Èmi ò fẹ́ léèsì kan fún o. Mi ò fẹ́rù léèsì kan fún o. Mi ò fẹ́rù léèsì kan fún o. Ẹ má lọ bí léèsì dáhùn wọ́n fún mi o.
Mummy J ló wà ní ìkẹ́ ìtọ́jọ́ yín à. Owó wọn dẹ̀ náà máa fi ṣe àdáwó fún wọn.
Ó tiẹ̀ da a ní náwó ẹ̀ méjì. Èmi ò kú tí ṣe freedom bó ṣì gbáyé ní.
Àǹtí Zainab.
Àti
Àǹtí Zainab, RSVP.
À ṣe freedom
Ẹ̀yà kó méjèèjì papọ̀.
Ẹ̀yin lẹ máa darí àwọn èèyàn.
Freedom òsì
Wọ́n ṣe máa dé venue.
Wàhálà tó bá gba alábòójútó gidi tó gbá sí ni mi, alábòójútó gidi ni mí.
RSVP. So èmi mo wà ní ìjáde aṣọ.
Mi ò fẹ́rù léèsì kan fún o. Mi ò fẹ́rù léèsì kan fún o. Ẹ̀hẹ́.
Ẹ má worry, màá mú bọ́ńdù wá.
Àwọn wèrè tó máa ń pè sórí aago yẹn, àwọn wèrè tó máa ń pè yẹn, tó yẹ kó tó bá ti sọ̀rọ̀, tó ti dá ọ̀rọ̀ èèyàn lẹ̀ báyìí, ìgbà yẹn ló máa máa pè JK JK. Olóṣì ni ẹ, oní Canada ìsọnù, oní Canada òfò, oní Canada ìyà.
Canada.
Olóṣì.
Ẹ jẹ́ ń bọ́lẹ̀, mo mú ròyìn wá fún yín lẹ́nu. Mo mú kéde yẹn wá fún yín, ẹ jẹ́ ń bọ́lẹ̀.
Ẹ má lọ ibì kankan wá sí mú yín dání o.
Ìwé yẹn bọ́lẹ̀ kí n gbá ti Yétúndé àti Yétúndé fẹ́.
Mummy J, ẹ kú ọlẹ́ mà.
Mummy J, mo pè mí pè sí nínú box.
Ẹ kúrọ̀lẹ́ máa o, ẹ kúrọ̀lẹ́.
Yes, ẹ kú àtàárọ̀ mà.
Àwọn Àwọn ọlọ́ máa ń di moderator ni wọ́n máa ń dilé mú nsàlẹ̀ ńbẹ̀ yẹn.
Ẹ má da gbogbo wọn lóhùn jàre, wọ́n fẹ́ everybody kó lẹ́yìn bọ́ọ̀lù àti ni.
Ẹ rí i pé àbọ̀ ìlọ mú sẹ́nu lánàá. Ẹ
Bẹ́ẹ̀ ni.
Mummy léèsì lọ́rọ̀ bọ́ ti gbàyọ̀ǹda o. Ìyá bàbá ti gbàyọ̀ǹda o.
Ah, Ọ̀dọ̀ God protection ni mo wà tẹ́lẹ̀ nsìn.
Àlàáfíà.
Ọ̀dọ̀ mo wà lọ́dọ̀ Kàrímọ́ ń bí yìí o. Ìgbà tí Kàrímọ́ wá ní ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ God protection, mi ò send request gbẹ̀mbá lókè. Kémi kakú máa lọ ìbá dọ́dọ̀ God protection. So mo bá gòkè síbẹ̀. So mò ń sọ̀rọ̀ lọ lọ́wọ́ ní TikTok ṣáà ṣe yánmọ́yánmọ́. TikTok ṣáà tó TikTok ó ṣáà ti lọ ṣẹ́ ó náà wọ́n fẹ́ jáde, òun máa padà wá lálẹ́. Ṣé ẹ rí nǹkan tó fi fẹ́ sọ?
Ah, wọ́n ti fẹ́ lọ gbé nǹkan sí nǹkan.
TikTok yẹn ṣe yánmọyànmọ́, ó lọ àwọn àtàwọn àwọn ọ̀gá àwọn fẹ́ jáde, so ṣáà ti close live chat yẹn, ó lóun máa padà wá lálẹ́.
Ó ti close
Ṣé ẹ rí nǹkan tèmi kàn máa sọ ni pé ṣé ẹ rí
Fẹ́ lọ wẹ freedom ẹ̀, ó fẹ́ lọ wẹ freedom ẹ̀.
nǹkan tí Kàrímọ́ ti ń sọ nípa ọ̀rọ̀ àwọn caller tó máa ń pè yẹn, ṣé rí àwọn caller sí nǹkan tó ń dálẹ̀ òun ló ń jẹ́ òun nǹkan tó ń ṣe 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 lórí Facebook tó ń fi da Facebook rú wípé ẹ ọ̀dọ̀ èèyàn kan nìyàn kan ti kọ́ṣẹ́, ọ̀dọ̀ èèyàn kan nìyàn kan ló yẹ kó ti gba freedom, ọ̀dọ̀ èèyàn kan nìyàn mí ìmọ̀ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn wa, nǹkan tó ṣe máa ń pe most àwọn èèyàn wa ní illiterate nìyẹn. Báwo la ṣe la pera wa ní human being, la pera wa ní adult, nítorí pé ẹ̀ ń show love séèyàn kan, because of that ẹni yẹn wá lọ sí life tiẹ̀, ẹni yẹn wá gbé pattern ti tiẹ̀ sílẹ̀, another pattern tóun fẹ́ máa lò ó gbé sílẹ̀. Ẹ wá ní pattern tẹni yẹn tó gbé sílẹ̀ yẹn, torí pé ẹni báyìí bọ́dọ̀ ẹni báyìí báyìí ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, pattern tí ọ̀dọ̀ ẹni tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, torí kò ti go by that person's pattern, kẹ̀ máa wá wò pé yes, kò wà kò kọ́ ṣe ẹni tó yẹ kó máa wà wò kọ́ ṣe, ó ń ṣe ju ẹni tí ó tó ń tẹ̀lé tẹ́lẹ̀, ẹni tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Imagine yóò máa sọ pé yóò ń kọ́ṣẹ́ lábẹ́ èèyàn, irú iṣẹ́ wo nìyẹn ẹ́? Irú iṣẹ́ wo nìyẹn ń kọ́ lábẹ́ èèyàn, for God's sake? Irú brain wo ló wà lórí àwọn èèyàn wa náà?
Iṣẹ́ blogger, iṣẹ́ blogger ni.
Ẹ́? Ṣé àwọn tó ń kọ́ṣẹ́ tó ń sọ̀rọ̀ àwọn di blogger lẹ́nìí, ṣé wọ́n kọ́ṣẹ́ blogger ni? Ṣé wọ́n kọ́ iṣẹ́ ẹ̀ ni? Ṣé bóníkálùkù ló ní fóònù, oníkálùkù ló fowó ẹ̀ ra? Ẹni tó bá ra data máa ra data ẹ̀. Tó bá ti ní àwọn èèyàn tó ní followers, tó bá ti ní tó ti pé lórí TikTok yìí, ìwọ náà aṣáná sí kámẹ́rà, wàá dẹni tó ń sọ̀rọ̀. Tó bá lè jẹ́ pé orí Facebook, lórí Facebook kò tiẹ̀ nídìí followers, tó o bá ti ní Facebook account, tó o dẹ̀ ṣe kí ni, tó ra data Nàìjíríà bí àwa táwa ń bì, àwọn ò ní láti ra data, o lè ṣáná sí life ẹ at any fucking time tó bá ń wọ̀n ẹ́. Wáyé táwọn èèyàn wa wá sọ di nǹkan mi tó ń attach nǹkan tó yẹ kó ń attach mọ́ kí ní, for God's sake.
Àwọn tó ń àtàṣe dáadáa mọ́ kínní, àwọn náà ń dá wàhálà sílẹ̀, àwọn náà ń dá wàhálà sílẹ̀. Ẹ́ èèyàn lọ sí láìfẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́, kò sẹ́ni tó ra fóònù fún, kò sẹ́ni tó sanwó data fún, kò sẹ́ni tó sanwó data fún. Ó ṣe òun lọ fún pattern tiẹ̀ ni, pattern tiẹ̀ tóun fẹ́ máa fi ṣe show tiẹ̀ ló fi ṣe show tiẹ̀. Must she go by another person pattern? Eh? Nígbà téèyàn kan máa ń lo pattern ilé tó fi ń ṣe tiẹ̀, ẹ ní kọ́ ènìyàn náà kó lọ máa follow tiẹ̀. Bí ṣe báwo ni Nàìjíríà ṣe fẹ́ lọ síwájú? Báwo ni progress fẹ́ wà ní ayé wa tó jẹ́ pé ojú kan, ojú kan, ojú kan, ojú kan ìṣá káwọn èèyàn wá bí ìmọ̀ báwọn èèyàn wá ṣe ń ronú? Ẹ̀yin kọ́là dáadáa tẹ ló ń pè yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní pè, bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ẹ ṣàfẹ́ dá wàhálà lẹ́sọ̀dọ̀ sórí olórí ẹbí. Olórí ẹbí, you are a man.
Àwọn caller yẹn, ó ga fún wọn.
Olórí ẹbí, you are a man. Tí máa pé mo bá gòkè sọ́dọ̀ olórí ẹbí lẹ́nìí, bóyá olórí ẹbí ìbàjá mi bọ́lẹ̀ lẹ́nìí, ìbá má lọ sórí show mọ́ láyé.
Bẹ́ẹ̀ni, wọ́n entertain wọn ni o.
Sọ òótọ́ ọ̀rọ̀ ni máa bọ́ olórí ẹbí sọ.
Mummy Yétúndé, Mummy Yétúndé, ẹ mọ̀ nǹkan kan ṣe rí bọ̀dá Láti wọ́n ní àwọn fans wọn, wọn ò fẹ́ gbé wọn sórí àwọn panelist wọn. Kò dẹ̀ dá, it's not good. Wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe get? Ẹ jẹ́ kọ́mọ yẹn ráyè kó express ara rẹ̀.
Tó máa gbé wa sórí kíní bẹ́ẹ̀ tá bá ti sọ̀rọ̀ díẹ̀ báyìí, wọ́n máa já wa bọ́lẹ̀ ni, ẹlòmíràn máa gbé wá sí ẹbí. Ṣe èmi ò bínú sí, èmi ò tiẹ̀ ń bínú sí yẹn. Tí má ti sọ̀rọ̀ tán, wọ́n máa náà wọ́n fẹ́ lo space, fine, máa bọ́lẹ̀, máa bọ́lẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n kéèyàn fẹ́ máa wo tuntun, olórí ẹbí need to be very very careful. Olórí ẹbí ò kì í ṣe báyìí tẹ́lẹ̀, olórí ẹbí ò ń ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn pollute page yín fún yín. Ẹ má jẹ́ káwọn callers kan máa pè yín. Èyí yìí, olórí ẹbí, ẹ ti allow àwọn callers yẹn jù lénìí, ẹ ti allow wọn jù. Tẹ́ ẹ bá ti rí pé àwọn èèyàn ti ń kọ́, wọ́n ti ń sọ̀rọ̀ against èèyàn kan, ti kọ́, ó ti sọ̀rọ̀ against èèyàn kan, ẹnì kejì tún kọ́ ẹni yẹn náà lẹ́ni yẹn, ẹnì kẹta, ẹ má gbé kọ́ kankan mọ́. Ẹ má gbé kọ́ gbogbo nǹkan tó ń díjà lẹ, tó ń fa wàhálà lélẹ́yìí. Tẹ́ bá ti lè fàyè lẹ̀ fún wọn báyìí, tẹ́nikẹ́ni bá ti mẹ́nu lé ọ̀rọ̀ èèyàn kan, ẹnì kejì náà, nǹkan tóun náà fẹ́ sọ náà nìyẹn. Ẹnì kejì náà pé wọlé báyìí, ọ̀rọ̀ onítọ̀hún yẹn náà ni. Ẹnì kẹta náà, ọ̀rọ̀ onítọ̀hún yẹn náà. Ẹnì kẹrin náà, kí ló dé náà? Ẹ má lẹ́yìn yẹn wàá gbọ́rọ̀ ẹ̀ wá bá yín. Tẹ́nìkejì ẹnì àwọn orí panelist náà bá sọ, èèyàn kan sọ, ẹnì kejì sọ, ẹnì kẹta sọ, ẹ máa já wọn bọ́lẹ̀, ẹ change topic. Kí ló dé ganan? Ṣé àwọn èèyàn tó ní padà wà lórí justice for Mohbad yìí, ṣáwa la fẹ́ máa decide bí èèyàn ṣe máa live life for ẹni? Ṣáwa la máa di a fẹ́ máa sọ pé no freedom of speech ni? Adult like you, ẹ dẹ̀ ń pè wọlé, ẹ dẹ̀ ń sọ pé yẹn kò wá òkọ́ṣe ẹni tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, kò wá òkọ́ṣe ẹni tó ń wá sórí kinní ẹ̀. Olórí òbí ò fi lẹ́tà pé anybody sórí platform ẹ̀ jẹ́ ti ń gbọ́. Olórí ẹbí ò kọ lẹ́tà pé anybody sórí platform ẹ̀. Àwa la choose on our own wípé ẹni ẹ̀ á fẹ́ máa lọ sọ́dọ̀ ẹ̀. Tàbádẹ̀ wá, tó bá dẹ̀ wá dọ̀la, àwa tá a choose pé a fẹ́ máa lọ sọ́dọ̀ ẹ̀, tàbádẹ̀ tí wàá choose pé no, mi ò lọ síbí mọ́ bíbá ẹ̀, mo tún fẹ́ gbà, ṣọlọ́pàá múyàn sí ni ábọ̀? Nítorí kò sí kan tó jọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kó gun mí. Ẹ̀yin kọ́ lára dáadáa tẹ́ ẹ̀ máa ń pè, ẹ̀yin lẹ́ ń bá nǹkan jẹ́, ẹ̀yin lẹ́ ń da nǹkan rú, ẹ̀yin lẹ́ ń dá wàhálà lẹ̀, ẹ̀yin lẹ́ ń dájà lẹ̀. Nígbà tẹ́ bá ń kọ́, tẹ́ ń ṣe báyìí, ẹ mú gbogbo èèyàn tẹ́ bá lé lára olórí ẹbí. Ṣẹ́yìn new person tẹ̀sẹ̀ wá join ẹ̀ lẹ́ máa jókòó tì ní? Because èmi ò mọ̀ pé ní tẹ́ fẹ́ gbà nu gbogbo eléyìí. Ẹ́ everybody ló ní freedom láti lọ sórí platform ẹbí. Ẹbí mo ṣe wà yìí, nobody tó lè sọ fún mi pé ẹ torí òun rí mi lórí platform olórí ẹbí, mo lọ sórí platform kan, mo sọ̀rọ̀ ńbẹ̀. Anybody tó bá counter mi, máa gbé ṣépè, torí kò sẹ́ni tó ra fóònù fún mi. Mi ìdẹ́ kọ́ sígbà yà pé I love this so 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 person only. Mi ò ṣe yẹn ní life tèmi. I am an adult and at the same time elder ni mí. I am free to talk anywhere. There is freedom of speech ní ìlú tèmi wà. Táyìn bá choose láti máa lo rádaràda system tí wọ́n ń lò Nàìjíríà, ẹ má gbéyàwó sọ́dọ̀ àwọn àtàwà l'abroad, torí most àwọn tó wà ní Nàìjíríà yẹn, wọn mi ò rò bóyá most wọn ń ronú dáadáa. Àwa tàdé wà ní diaspora yìí náà, most wa kan náà wà tó yẹ pé a kì í ronú dáadáa. Wọ́n àìtẹ́ máa sọ pé títorí pé èèyàn kan wá sọ́dọ̀ olórí ẹbí platform, àwòkọ́ṣe olórí ẹbí platform yẹn ló gbọ́dọ̀ máa ṣe. Tó bá decide láti sọ wípé òun fẹ́ change pattern tòun kọ́.
Mummy, caller yẹn gan, bóyá àwọn fracas caller ni, Mummy.
Ẹ́
Mummy, ó lè jẹ́ àwọn fracas caller ní ṣe pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
òun fẹ́ Kọ́ ṣe máa ní torí pé ó ní another Another pattern of his or her own, because of pé torí pé ó ti dìlẹ́ lọ́dà tọ̀dọ̀ olórí ẹbí yẹn, ó gbọ́dọ̀ go by olórí ẹbí pattern. Kí ló ń ṣe yín náà, human being, for God's sake? Eh? Kí ló ń ṣe wá náà? Ẹ lè jẹ́ kọ́rọ̀ orí TikTok, ẹ jẹ́ kó máa kó sí wa ní brain ẹ, káwọn èèyàn máa sọ pé èèyàn kan ò gba freedom, èèyàn kan ò wà kọ́ ṣe, èèyàn kan ò ṣe bí olórí ẹbí, èèyàn tó olórí ẹbí pé anybody pé kó wá máa ṣe bí tòun ni. Ẹ fi olórí ẹbí lọ́rùn sílẹ̀, for God's sake. Ẹ yé máa attach kan tí ò yẹ kó ẹ máa attach mẹ́ni lẹ́ni lẹ́sẹ̀. Tó bá yá nísìnyí, wọ́n á tún jáde fún wọ́n á máa sọ pé orí àwọn màálù ẹ̀ nìyẹn, àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ nìyẹn, ẹ̀ẹ̀kan tó bá ti sọ fún wọn náà ń ṣe. Olórí ẹbí, ẹ̀yin náà, ẹ wà very careful. Ẹ má jẹ́ káwọn èèyàn kó bọ́wọ́ bọ́wọ́ bọ̀ yín lọ́wọ́. Ẹ wà entitled láti sọ fún anybody kó lọ máa go by your own way. Everybody are adults. We are adults. You are not in control of anybody's life. The way body kálukú ṣe máa lo life ẹ, you are not in the control. Ẹ jẹ́ káwọn èèyàn máa mọ̀, kán stop gbogbo ìsọkúsọ tó ní kálukú máa pè tán máa sọ, kán stop ẹ̀.
Mummy Yétì, wọ́n try láti shut wa up ni, wọ́n try láti shut àwọn èèyàn up, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe.
Òun ni nǹkan tó ń ṣe nìyẹn.
Nǹkan tó ń ṣe náà nìyẹn.
Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Wọ́n try láti shut wa up ni, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe.
Irọ́ dẹ̀ náà pa, irọ́ náà pa, wọn ò lè shut anybody.
Tẹ́lẹ̀ gbogbo èèyàn lọ́dọ̀ lórí ẹbí ni.
Wọ́n máa ti ń wọ́n máa ti ń sọ̀sọ̀kúsọ, ẹ máa ẹ máa cut fóònù mọ́ wọn lẹ́nu, ẹ má allow ẹ gbogbo nǹkan tó ń dí wàhálà lẹ̀.
Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Everybody, everybody, èèyàn lọ sórí platform kan, èèyàn lọ sórí platform kan, ìfẹ́ ni.
Ibi tó ti ń dí wàhálà, ibi tó ti ń díjà lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ ni.
Ẹ́
Wọn ò dẹ̀ lè sọ pé kí ẹ máa gbọ́n orí platform tó wù yẹn.
ìfẹ́ nìyàn fi ń lọ sórí platform èèyàn káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ lè padlock àwọn èèyàn, káwọn èèyàn má sọ̀rọ̀, káwọn èèyàn rò sọ̀rọ̀ ńlẹ̀, kó má sọ, kó sọ di.
Bí nǹkan tó mú èyí tó ń jábọ́, èyí tó ń jábọ́, àgbà tí ò mọ rẹ̀ lágbà tó ń sọ lánàá nìyẹn pé ẹni tó bá ti wá sí ìbà ká má jẹ́ kó lọ síbòmí mọ̀ mẹ́ni pé òun ló máa ṣàlàyé ibi tá a máa lọ.
Táwọn èèyàn
Ìyẹn ò máa ronú rárá ni, kò lọ́pọlọ.
Àwọn èèyàn ní, for God's sake, ṣàmọ́ra wa rí ni àmọ́ra wa rí from anywhere.
Ó sú mi o. Ó sú mi o.
Orí TikTok la ti pàdé.
Exactly, wọ́n fẹ́ lé everybody lára olórí ẹbí ni, nǹkan tó ń ṣe nìyẹn.
Pàtẹ́ni yẹn sọ lánàá, ṣé kò padà wá sórí platform mi ni? Ó padà wá náà, ó dẹ̀ parọ́ ipe ẹ platform méjì nìkan lòun máa ń lọ o.
Kí ló dé? Gbogbo wọn dẹ̀ ní ìlọmọ God protection yẹn, wọ́n lè lọmọ God protection yẹn lọ́dọ̀ olórí ẹbí lẹ́nu. Mo dẹ̀ ń wò pé báwo làwọn èèyàn wá ṣe ń ṣe báyìí. Ẹnì kejì tó ń bú èèyàn, ẹ rí títí ẹ̀ sọ mọ́ tí God protection lẹ́wà ń sọ. Ṣé God protection àwọn lọ kọ́ṣẹ́ lọ́dọ̀
Ó wáyé kí ẹjọ́ yín lójú, tí ẹjọ́ mi lójú rárá.
Ṣé God protection sọ fún olórí ẹbí pé òun wá kọ́ṣẹ́ lọ́dọ̀ olórí ẹbí ni?
Òjò mi
Make it make sense now.
Ẹ mọ̀ páwọn èèyàn wo ò fọ́ òótọ́ ọ̀rọ̀, ibi tó tọ́ bá wà, wọ́n máa ń sá kúrò bẹ́ẹ̀ ni. Wọn ló wọn fọ́ òótọ́ ọ̀rọ̀.
Wàhálà lẹ́bí dálẹ̀. Tó lórí ẹbí sọ fún yín pé God protection wá kọ́ṣẹ́ lọ́dọ̀ òun ni, tẹ́tú fẹ́ fìyẹn dá wàhálà sílẹ̀. Tó bá yẹ pé ọmọ God protection yóò jọ ọmọ ọgbọ́n ni, ó máa bínú kúrò lọ́dọ̀ olórí ẹbí lẹ́ni ni. Bọ́tọ́ ọmọ yẹn ọmọ ọgbọ́n ni, ó ní kò àwọn èèyàn ò lè wá dájà lẹ sáàárín òun àti olórí ẹbí. Ó lóun glue pa sórí péèjì ẹ̀. Kí ló dé? Iṣẹ́ tó lórí ẹbí òfin ràn yín, òun ni gbogbo yín máa kọ́ tẹ máa jẹ́ olórí ẹbí. Ẹ̀yin náà, àgbàlagbà ọkùnrin ni yín.
Bẹ́ẹ̀ni.
Àgbàlagbà ọkùnrin ni yín. Ẹ má jẹ́ káwọn èèyàn máa tì yín sí, kán máa tì yín sí ìrùnkùnrin, kán máa kọ́, kán máa ti ọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ má jẹ́ káwọn èèyàn máa tọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ mo máa ń like yín fún kinní kan. Ẹ máa ń sọ kinní kan, ẹ máa ní à mi ìrán anybody kó lọ jà o lórí orúkọ mi o, anybody kó má gbèjà mi o. Yes, ẹ máa ń sọ anybody tó bá lọ jà from nowhere, kò kán olórí ẹbí. Ẹ fọ olórí ẹbí lọ́rùn sílẹ̀, kò kán olórí ẹbí. Kọ́ ló ń fìdí wọn, olórí ẹbí kọ́ ló ń bọ́ wọn. Wọn kì í ṣe bí olórí ẹbí, wọn ṣe family olórí ẹbí. Tíyàn bá tiẹ̀ tán mọ́yàn gan, ìwọ̀nba náà nìyàn máa control life onítọ̀hún yẹn mọ́ náà. Kí ló kàn yín pẹ̀lú èèyàn ń jà, èèyàn ń jà, èèyàn ń jà? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ̀yin náà lọ gbé gbá ìjà. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ràn ọjà, ìjókòó sílé yín, wọn pè yín síbi ìjà. Èèyàn kan ò lè máa búyàn kan kẹ́ni kéèyàn kan máa dákẹ́ fẹ́yàn kan. Ẹnikẹ́ni yẹn dákẹ́ fẹ́ nìyẹn, kẹ́ni tó ẹni tẹ́ni yẹn dákẹ́ fún, kó dẹ̀ tún sì máa continue láti máa bú, kó máa sọ̀rọ̀ sí i. Èèyàn mélòó nínú yín ló lè gbà á? Tẹ́nìkan bá lè gbarú ẹ̀, à ìwà wa ò dọ́gba.
Túndé, ṣẹ́yìn náà ti rí ń sìn, ẹ ti rí clearly.
Ah, ah.
But I'm glad I expressed myself.
Mo ti rí gbogbo ẹ̀ náà.
I'm glad I expressed myself on that platform that day before I came down. Àmọ́ tún fẹ́ sọ̀rọ̀.
Ẹ dẹ̀ lé ẹ lé Kàrímọ́, ẹ lè kúrò lọ́dọ̀ olórí ẹbí, Ẹ tún mú àbọ̀ ì sẹ́nu, ẹ tún fẹ́ lé àbọ̀ ìsẹ́, ẹ tún fẹ́ lé àbọ̀ ì tó kà ṣe pé àbọ̀ ìfọgbọ́n ọkùnrin gbé lánàá.
Ẹni tó bá sọ̀rọ̀. Ẹ wà àbọ̀ ìlànà ó yẹ mọ́mí Ó kò tiẹ̀ yẹ kójú tì wọ́n lánàá kán sinmi.
Wọ́n sinmi tàbọ̀ ẹ̀ pé àná káwọn ṣe fún
Ẹ tún wá gbé tí God protection lẹ́ni tó bá dọ̀lá ní ìsìn.
Wọn ò mójú, wọn ò mọ́ra bí ẹlẹ́pọ̀n kan, wọn ò mójú, wọn ò mọ́ra, wọn ò lè lọ.
Olórí ẹbí, Ẹ fúnra o, olórí ẹbí, ẹ fúnra, ẹ fúnra, torí tí olùwà iná bá dé orí, tó bá gun orí panelist lọ́la nísìn, bóyá ọ̀rọ̀ tèmi, anybody tó bá fi ọ̀rọ̀ mi sí ẹnu, èpè burúkú ni máa gbéṣẹ́, torí mi ò mọ any fucking body rí lórí TikTok.
Mọ̀mí Yétúndé, ẹ olórí ẹbí gangan náà fẹ́ wá fún, olórí ẹbí gangan náà fẹ́ wá fún.
Kí ló dé gan-an? Kí ló dé?
Nǹkan tó ṣe wọ́n nìyẹn.
Ṣàmọ́ra wa rí ni? Àmọ́ra wa rí náà. Ìfẹ́ là ń nà fúnra wa náà, ń yọwọ́ fẹ́ síra wa ni náà. We showing love to each other ni náà. Kí ló dé wá ìfẹ́ torí pa nífẹ̀ẹ́ lé ànífẹ̀ẹ́ ló dé ẹ̀dẹ̀ wá fẹ́ sọ́ di nǹkan mímọ́ wa lọ́wọ́ lórí justice for Mohbad? Ẹ̀dẹ̀ fẹ́ wọ̀ mọ́ àwọn èèyàn lọ́wọ́ lórí justice for Mohbad. From there, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa reduce lórí péjì olórí ẹbí, wọ́n bẹ̀rẹ̀ sí ní padà lẹ́yìn olórí ẹbí. Ṣe fẹ́ léèyàn, ẹ fẹ́ léèyàn lára ẹ̀ ni? Ṣe fẹ́ léèyàn lára olórí ẹbí ni? Ẹ lé Kàrímọ́ kúrò lọ́dọ̀ ẹ̀, ẹ fẹ́ lé àbọ̀ yìí, àbọ̀ ìlẹ́sọ tiẹ̀ lánàá nísìn, ẹ rí lẹ́mbẹ̀, ẹ tún ti gbé ti God protection lẹ́ni, tó bá tún dọ̀la nísìn, another person ẹ tún máa gbé wá. Olórí ẹbí, ẹ fún ra olórí ẹbí ẹ Bàbá
Fẹ́ gbọ́.
Mo máa sọ̀rọ̀.
jọjọ́ ọmọ ìyá kan náà, nǹkan tí mò ń sọ ẹ̀ ni máa bá yín sọ. Ẹ má jẹ́ kán lé àwọn èèyàn lórí platform yín.
Èmi máa sọ̀rọ̀ ọ̀dọ́ mi ó sì gbé ọ̀rọ̀ mi kalẹ̀.
Ẹ má jẹ́ kán lé àwọn èèyàn mọ́ yín lára. Ẹ má jẹ́ kán lé àwọn èèyàn kúrò lára yín.
Bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó ṣe gbọ́rọ̀ mi kalẹ̀ ó yàtọ̀.
Kò sẹ́ni tó gbé ẹbí wá sórí justice for Mohbad. Téèyàn bá dẹ̀ show love séèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ó ṣe gbọ́rọ̀ mi kalẹ̀ ó yàtọ̀. Mo máa sọ fún olórí ẹbí bọ̀ bẹ́ẹ̀ ó ti gbọ́rọ̀ mi kalẹ̀ ó yàtọ̀.
Téèyàn bá show love, Mr Isaac, ṣé téèyàn bá show love séèyàn, ṣé ìyẹn mean pé yes, onítọ̀hún yẹn o, ó ti life ẹ̀, ó ti gbé fún onítọ̀hún yẹn, onítọ̀hún yẹn ni kò máa control life onítọ̀hún yẹn?
Sọ̀rọ̀ mi yé. Ṣé ẹ rí mọ́mì ẹ bí Bí Mr.
Ẹni yẹn ò gbúdọ̀ ní freedom of speech mọ́.
Lati ṣe ń ṣe lórí platform wọn, ó wà òkè.
Ẹ́
Sọ̀rọ̀ mi yẹn sì pé wọ́n ń direct platform wọn bó ṣe wù wọ́n, but kò yẹ kí wọ́n máa gbà kí wọ́n àwọn èèyàn máa pè wọ́n lórí nǹkan téèyàn bá lọ sí níta, nítorí pé ẹ wá sí platform yín.
Kò tiẹ̀ yẹ rárá rárá rárá.
Tó mi ṣe lọ́gbọ̀n yẹn tó òfin tó mú àwọn tó pè ẹ̀ ń gbọ́ tiwọn ló mú ẹni tó bá lẹ́jọ́ náà kẹjẹ́ kóun náà ṣàlàyé tiẹ̀.
Sọ̀rọ̀ mi kò yẹ yẹ
Nǹkan tó máa ń piss mi off gangan nìyẹn.
Kò tiẹ̀ nídìí àlàyé. Mọ́mì, mọ́mì, ṣé ń gbọ́ mi?
Òfin tó dé àwọn tó ń pè tẹ́ ń gbọ́ tiwọn, àwọn tó lẹ́jọ́ náà jẹ́ kó ṣàlàyé tiwọn.
Mọ́mì,
Wọn ò ní fẹ́ kó ṣàlàyé torí pé wọ́n ti
ṣé ń gbọ́ mi? Kò tiẹ̀ nídìí
Wọn ò
rojọ́ èké fún wọn.
àlàyé.
ní jẹ́ tẹ bá dẹ̀ pé lórí ẹbí, wọn ò ní gbé wọn ò ní gbé call time.
Kì í ṣe ẹ máa gbọ́ mi, kì í ṣe orí platform Kì í ṣe orí platform olórí ẹbí ni wọ́n ti jà.
After show tẹ bá ń pè wọ́n, wọ́n gbé wọn because ẹ ó busy, ó ń ṣiṣẹ́.
Sọ̀rọ̀ mi yẹn sì kì í ṣe orí platform wọn ni wọ́n ti jà.
Ẹni ẹlẹ́ni ń ṣiṣẹ́.
Ẹ
Ẹ́ mo bẹ olórí ẹbí, mo bẹ̀ yín ní nǹkan torí Ọlọ́run, ẹ má jẹ́ káwọn èèyàn bà platform yín jẹ́.
kò nídìí àlàyé. Kò sórí platform wọn.
Wọ́n fẹ́ bà platform yín yẹn jẹ́ ni, wọ́n fẹ́ bàjẹ́ ni. Wọ́n dẹ̀ ti ń bẹ̀rẹ̀ ẹyọ kọ̀ọ̀kan báyìí. Ẹyọ àwọn tó ń tán àwọn àwọn tó ń tẹ́ mọ̀ pé yẹ wọ́n ń sọ̀rọ̀ lórí platform yẹn, ẹyọ kọ̀ọ̀kan fẹ́ máa yọ wọ́n bíi jìgá.
Wọ́n ti bàjẹ́ already. Wọ́n ti bàjẹ́.
Wọ́n fẹ́ máa yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yìn yín bíi jìgá ni. Ẹ fúnra, ẹ fúnra. Pattern tí wọ́n ń gbé wá fún yín, most àwọn tó ń pè yín lórí fóònù, ẹ mọ̀ wọ́n. Wọ́n kàn máa dédé call, wọ́n máa kàn dédé call ni.
Mummy Yétì, ṣe rí olórí ẹbí náà fẹ́ wá fún ṣé ti yé yín? Wọ́n fẹ́ drag wọn, wọ́n fi pé tí olórí ẹbí bá support Mummy J or God protection or any one of us, so wọ́n wá ti bẹ̀ wá wọlé sí wọn lára.
Wọ́n fẹ́ wọ́n fẹ́ kọ́kọ́ fẹ́
Wọ́n fẹ́ drag olórí ẹbí náà fẹ́ drag, so àwọn gangan náà fẹ́ wá fún.
Lóòótọ́ ni. Ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣe kó tó di pé wọ́n drag olórí ẹbí.
So olórí ẹbí ń lo sense, wọ́n fi ń bá wọn play game yẹn.
Wọ́n fẹ́ lé àwọn èèyàn lẹ́yìn pátápátá.
Olórí ẹbí ti understand game yẹn tó ti yé yín mà.
Ṣe láwọn tí wọ́n lè sọ̀rọ̀ dáadáa lẹ́yìn olórí ẹbí, tí wọ́n gbó ṣáṣá, tí wọ́n wà outspoken dáadáa, Àwọn náà kọ́kọ́ fẹ́ get rid, àwọn ènìyàn náà kọ́kọ́ fẹ́ get rid from olórí ẹbí.
Wọ́n wà active. Bẹ́ẹ̀ni. Kó tó wá ẹ́ńtà wọn.
Kó tó wá ẹ́ńtà olórí ẹbí. Òun yẹn sọ pé olórí ẹbí, you need to be very very careful.
Plan wọn nìyẹn, plan wọn nìyẹn.
Nǹkan pattern tí wọ́n ń gbé bọ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ fún olórí ẹbí. Ẹ fa àwọn èèyàn sílẹ̀.
Olórí ẹbí náà fẹ́ drag, wọ́n fẹ́ wá fólórí ẹbí.
Ẹ má jẹ́ kó wá lọ anybody fún yín. Ẹni tó bá anywhere anybody lè lọ láti sọ̀rọ̀, anywhere ní anybody lè lọ láti, there is freedom of speech. Kò sẹ́ni tó ra phone for anybody. Tí mo bá lọ síta, tí mo bá sọ̀rọ̀ níbòmíì, tí mo bá sọ̀rọ̀ tí kò bá bá yín mu, ẹ ní right láti tí má dórí platform, ẹ ní right láti sọ fún mi pé, ah, ibi tẹ́ lọ yẹn, nǹkan tẹ̀ dẹ̀ sọ́nbẹ̀ o, kò bá tèmi mu o. No, capital no. Anybody ló ní right, For his or her own opinion. Because we are all adults. Náà kì í ṣọmọ ọwọ́, baby nìyẹn máa ń
Mummy, ṣe tún rí nǹkan tó ń sọ náà?
Baby nìyẹn máa ń control pé
Most of àwọn tó ń ṣe kinní, àwọn tó fẹ́ wà tó fẹ́ jà.
àwọn tó ń gbé gbogbo orí kinní kan bẹ́ẹ̀ yẹn, tó ń gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn wá, ẹ try láti máa stop wọn. Àwọn náà ń dá wàhálà sílẹ̀, àwọn náà ń dá ogun sílẹ̀. Ẹ má jẹ́ kán fa ìsínú ogun. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ní kálukú bá lọ, tó bá lọ, tó bá bọ̀, olórí ẹbí máa ń listen to everybody ní à mo lọ sọ́dọ̀ ẹni, mo lọ sọ́dọ̀ ẹni, á ní bẹ́ẹ̀ ni, á ní ó dà bẹ́ẹ̀, wọ́n one family ni wá. But now ẹ fẹ́ máa wá máa penetrate sọ́dọ̀ olórí ẹbí.
Ṣẹ́rí lánàá mú Yétúndé, ẹ jọ̀ọ́, má bínú mà.
Lọ síbì kan tó jẹ́ kó sọ̀rọ̀ ńbẹ̀, ẹ gbé ọ̀rọ̀ nítorí yẹn, ẹ gbé lọ sọ́dọ̀ olórí ẹbí, ẹ máa wá máa pè ká olórí ẹbí balẹ̀ máa sọ̀rọ̀ sẹ́ni yẹn. No, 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 no.
Ẹ jọ̀ọ́ má, ẹ má bínú, ẹ kàn fún mi, ẹ jọ̀ọ́ má, ẹ má bínú. Ṣẹ́rí lánàá, nǹkan tẹ́mi expect
Olórí ẹbí wọ́n fẹ́ já.
Ìgbà tó ń ṣàlàyé ti Sister Tẹ́ni lánàá àti Ìkànfí, ẹ má bínú, ẹ má bínú mà.
Ẹ fúnra nìyẹn o.
Nǹkan tẹ́mi expect pé ẹni tó wá rojọ́ lánàá yẹn, wòlíì àgbà tó wá rojọ́, ó yẹ kó dá lẹ́nu pé nǹkan tá à ń sọ lọ́wọ́ kọ́ lélẹ̀, jẹ́ ká yanjú nǹkan tá à ń sọ tán. Ó dùn mí lánàá, orí fẹ́ lè máa fọ́ mi lánàá pé nǹkan tí mo expect kọ́ cut mọ́ lẹ́nu nìyẹn, because nǹkan tó ń sọ òjò mọ́ nǹkan tó ń wá sọ rárá. Ara àwọn tó fẹ́ wá dàbẹ̀ wú gangan gangan nìyẹn, because nǹkan tó ń sọ òjò mọ́ nǹkan tó ń gbé wá tó wá sọ kò wá òkè.
Ẹ ti parí ìjà, parí ìjà, parí ìjà, ó ti sún wa. So ẹni tó bá fẹ́ jà, ẹ fi wọ́n lẹ̀. Ìgbà tó bá yá, tẹ́ everybody bá bá ara wọn jà, tó bá tí ìjà bá Tí ìjà bá tó bá rẹ ìjà, everybody máa tún come together again.
Á rẹ̀ jà.
Ẹ foníkálukú sílẹ̀. Ẹ lágbájá lọ ń bóyá kan lórí platform, kò kàn anybody, kò kàn ayé. Platform ẹ̀ ni òun ló ní fóònù ẹ̀, òun ló ra data sórí fóònù ẹ̀. Tó bá fẹ́ wá wò, kó má wá wò ó. Àwọn tó bá fẹ́ wá wò ó, kó lọ wò ó. Kò kàn ayé. Ẹ jẹ́ gun omi. Ẹ yé ba nǹkan jẹ́. Àwọn rádaràdà èèyàn, àwọn náà ń ba nǹkan jẹ́, àwọn náà ń sọjà kalẹ̀, àwọn náà ń díjà sílẹ̀. Ọ̀tọ̀ topic tó yẹ ká máa ṣe àfi sílẹ̀. Ọ̀rọ̀ pé ẹni báyìí báyìí ló ń jà lórí platform ẹ̀, òun lẹ̀ ń gbé wá sọ́dọ̀ ẹ̀, òun lẹ̀ ń gbé wá sọ́dọ̀ àwọn ẹlòmíì. Ẹ̀yin lẹ̀ ń dá wàhálà sílẹ̀. Ẹni tó bá fẹ́ jà, kó lọ jà. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jọ́ jà, ẹ jẹ́ kán pọ̀ mind wọn síta, kán lè ní rest of mind. Tẹ bá ń pàjà mọ́yàn lára ń gbà míì gan, ìbíkúbi ló máa ń wú jáde.
Bẹ́ẹ̀ni.
Ó lé àwọn ẹni parí ìjà, a ti parí nǹkan wa o, life goes on o, a ti dọmọ ìyá. Yes, bí life ṣe rí nìyẹn. Èwo ni ìjà ẹ kíní kan kìnìún ẹ̀dẹ̀ sọ́ di iṣẹ́, ẹ sọ́ di nǹkan míì, ẹ sọ́ di ìdàkudà, ẹ̀dẹ̀ fẹ́ ti torí ẹ fẹ́ máa yọ èèyàn lẹ́yìn olórí ẹbí lẹ́yọ kọ̀ọ̀kan. Olórí ẹbí, ẹ̀yin náà tó máa ń sọ pé àwọn èèyàn mi lélẹ̀, ẹ wọ́n mẹ́jọ àwọn èèyàn yín wá bá yín. Ẹ jẹ́ kó máa yé wọn pé àwọn tẹ̀ mẹ́jọ wọn wá bá, àgbàlagbà ni wọ́n, ẹ fà wọn ẹlẹ́ni sílẹ̀. Ẹ jẹ́ kí wọ́n express feelings wọn. Ẹ wà in control of anybody's life, and there is freedom of speech to everyone. Ẹ jẹ́ kán mọ̀. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ yẹn, ó ní àwọn tó máa fẹ́ pè lẹ́yìn yẹn, wọn ò ní pè mọ́, ní pè mọ́ wọn. Tẹ́ bá lọ ń bọ̀ wọn pé ẹ ṣó o ṣàárín nǹkan tí mò ń ṣe, ṣó o bá lórí nǹkan tí mò ń ṣe ni ẹ kíní kan kíní kan, ẹ mo ṣáà rí ẹ. That means pé ẹ̀yin náà ń fún wọn ní room láti máa sọ̀rọ̀ ni. Ibi ọ̀nà tó ń dẹ̀ fẹ́ gbà wọlé sí yín lára nìyẹn. So ẹ fúnra o, ẹ fúnra o. Olórí ẹbí, ó ti di kíní, ó ti di kejì, ó ti dẹ̀ kẹta báyìí. Ẹ fúnra. Àwọn méjì ọlá Kàrímọ́ ò lọ lórí ní orí péjì yín o, kò lọ lórí platform yín. Tó bá di ọ̀la, Kàrímọ́ lè wọlé síbẹ̀. Kò sẹ́nìbọ̀ tó máa ní kó má wọlé síbẹ̀. Òun ló ṣe wá, òun ló ṣe wá. Ìjẹta ni, in fact, níjẹta àbánà, mo rí àwọn Perry àyànfẹ́, mo rí wọn lọ́dọ̀ olórí ẹbí lánàá táwọn náà comment. Inú mi ń dùn. Nínú abẹ́ comment section ni mo wà, inú mi ń dùn. Mo ní bó ṣe yẹ kó rí lélẹ̀. Olórí ẹbí dẹ̀ rí wọn, olórí ẹbí ò sàn kankan náà. Tó bá jẹ́ pẹ́ lómi iná lè sọ pé kílẹ̀ ń wá ń bí kíníkan kíníkan. Olórí ẹbí ò sàn kankan. Olórí ẹbí ò lè sọ pé òun ò rí comment àwọn ọmọ yẹn lánàá. Àwọn ọmọ yẹn ń comment. That means pé ó ṣe kí ni, ó embrace àwọn ọmọ yẹn padà. Nǹkan tá à ń sọ nìyẹn pé ẹ má dá sí jà. Tíjà bá wà, ẹ jẹ́ kán jà.
Kán dẹ̀ jà, kó dẹ̀ tán síbẹ̀. Ìgbà tó bá yóò máa parí, tó bá dẹ̀ tún parí, oníkálukú á tún wà ẹ́. Which of tó jẹ́ olórí ẹbí máa ń ṣe dáadáa. Gbogbo àwọn tán bá lọ bú olórí ẹbí níbòmíì, tán bá padà wá, olórí ẹbí ò ní sọ pé tìtorí ẹ̀ ní lọ bú mi ní báyìí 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 báyìí. Ó lè tó bá rí orúkọ wọn, ó lè pè wọ́n pé, "À, alágbájá, à, ẹ ti dé bí o, ẹ káàbọ̀, mi kúkú bá yín jà, mi ìkúkú jà, mi ìkúkú bá yín náà jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbúrò mi ní gbogbo yín, ẹbí ní gbogbo wa, family ni wá." Ó dẹ̀ tún move on nìyẹn, ó tún ṣe tiẹ̀ lọ nìyẹn. Ah, mo like olórí ẹbí fún yẹn. Bó dẹ̀ bí life dẹ̀ ṣe rí nìyẹn.
Ẹ̀mẹ̀ ló ní Daddy Young.
Bí life ṣe rí nìyẹn.
Ẹ̀mẹ̀ ló ti
Ẹ má jẹ́ káwọn èèyàn kan máa pè àwọn kọ́là yẹn kan tó ń dálẹ̀ òun ló ń jẹ́ òun. Èyí tó bá ti pè tí kò bá ti sọ ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá tó jẹ́ pé ọ̀rọ̀ God protection, ọ̀rọ̀ Kàrímọ́, ọ̀rọ̀ lágbájá, ọ̀rọ̀ làgbàjà, ọ̀rọ̀ gbáǹdù, ọ̀rọ̀ gbàǹdù wọ́n fẹ́ máa gbé wá láti máa wá sọ.
tí ó bá dé tó bá dé, olórí ẹbí máa welcome ẹ̀.
Ẹ máa cut fóònù mọ́ wọn lẹ́nu.
Wọn ò fẹ́ kọ́rọ̀ tẹ̀síwájú mọ́ ni.
Ẹ máa cut fóònù mọ́ wọn lẹ́nu. Àwọn gangan gan náà ń díjà sílẹ̀. Ẹ lágbájá lọ bú lágbájá ní bí báyìí báyìí, tàmọ̀dé lọ bú lágbájá ní bí báyìí, ẹ máa cut ẹ̀ mọ́ wọn lẹ́nu. Ńṣe yẹn kò ń ṣe yẹn la bá wa. Ẹ jọ nítorí.